Miliki Express náà lẹ́sọ̀ wa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé, Orísun Estate wa, bá ṣe máa ń polówó fún yín. Orísun Estate, di onílé ara rẹ. Ṣé wọ́n ti di onílé ara rẹ? Ẹ̀yin náà dẹ̀ ti mọ gbogbo ibi tá a wà. A wà ní Ifọ̀, a wà ní Ṣìmáwá, a wà ní Ìbàdàn, a wà ní Ìbẹ̀jú Lẹ́kì, a wà ní Àbújá. Kò kí ń ṣe ilẹ̀ tẹ́ máa rà tó jẹ́ pé àwọn ọmọ onílẹ̀ máa máa dà yín láàmú káàkiri, àbí ilẹ̀ tẹ́ máa rà tẹ̀tẹ̀ ní fọkànbalẹ̀. Ilẹ̀ alálùbáríkà, ilẹ̀ àtàtà tó jẹ́ pé tẹ́ bá ti rà, tẹ́ bá ti kọ́lé yín sórí ẹ̀, more houses, ẹ tún máa kọ́lé lọ ni. Ẹ má gbàgbé, ẹ pa àwọn nọ́mbà tó ń lọ lójú amóhùnmáwòrán yẹn púpẹ́ fẹ́ràn nínú Orísun Estate. Uptown Lounge and Bar, ẹ ó wà ń bẹ. Àwà ní nọ́mbà 59 Yàyà Àbátan ní ìlú Ọgbà. Àlejò wa fún tọ̀sẹ̀ yìí, wọ́n sì ń bẹ nílé pẹ̀lú wa, Bímbọ́ Success.
Ẹ kú ìjókòó.
Ẹ ń sọ wípé ẹ ìgbà tẹ́ ẹ má rí o, ara yín náà lẹ fẹ́ kí ni. Àmọ́ tá a bá tẹ̀ wá ní pé àwọn ẹlòmíì, àwọn ìlúmọ̀ọ́ká mi, wọ́n lè fẹ́ra wọn. Wọ́n máa wò pé ìlúmọ̀ọ́ká ni mí, ìlúmọ̀ọ́ká ni ẹ́, ìgbéraga máa wà, àní tẹríba fúnra wa, báwo la ṣe máa tọ́jú ọmọ nígbà tí tó bá tẹ̀ jẹ́ pé location pẹ́ yìí méjèèjì pọ̀, ta ló fẹ́ máa tọ́jú ọmọ?
Báwo ló yẹ fẹ́ kó?
Ṣé máa gbọ́ àwọn ọmọ ọ̀dọ̀ tí ó wà advisable kí a máa gbà sílé pé kó máa tọ́jú ọmọ náà? Lómi àtẹ̀ ní kò last. Kí lẹ́yìn rò tẹ́ fi wò pé òkè o, ẹni tó wà nínú iṣẹ́ tẹ̀ ń ṣe ìyẹn fẹ́fẹ́?
Èmi feel pé ẹni tí a bá jọ ń ṣiṣẹ́ pọ̀ ló máa understand wa. Ṣé mọ̀ pé ńgbà míì tó bá fẹ́ àwọn tí wọn ò sí ní industry, ó ti ṣẹlẹ̀ séèyàn kan rí tí mo mọ̀ tó fẹ́ ni tí kò sí ní industry, ó dẹ̀ mọ̀ pa actress ni. Ìgbà tó fẹ́ tán sínú ilé, tó bá lọ location, kó tó fẹ́, wọ́n jọ ń lọ location, ó máa lọ gbé. Ó di pé kó dé location, bóyá ẹ mọ̀ iṣẹ́ wa, òjò lè rọ̀, nǹkan lè ṣẹlẹ̀, kó ló fẹ́ lo 2 days, kó padà lo 4 days. Tó bá lo 4 days, bá nù bí kó kú ni, ó máa nà mọ́ location ni, débi pé ó affect iṣẹ́ ẹni yẹn táwọn èèyàn ń pè mọ́, ó máa ń break iṣẹ́, so many iṣẹ́. Èmi feel pé bẹ́ẹ̀mi ṣe ní point of view tèmi ò, mo feel pé tó bá fẹ́ ara wa, a máa understand ara wa, because tí bá fẹ́ lọ 4 days nísìn, director lọkọ mi, ó máa understand. Ó mọ̀ pé mo lè pé 4 days kí n padà dé ní 6 days, because ó mọ irú iṣẹ́ tá jọ ń ṣe. Bó tó ti dágbére fọ́kọ ẹlòmíì tó sí ní industry, tó ti sọ fún pé mo máa lo 2 days, orí 2 days yẹn lọ́ máa wà. Wọn ò fẹ́ mọ̀ bóyá ojú, wọn ò fẹ́ mọ̀ bóyá nǹkan kan ṣẹlẹ̀, wọn ò fẹ́ mọ̀ bóyá crisis, wọn ò fẹ́ mọ̀ bóyá artist kan delay. 2 days yẹn ló gbúdọ̀ pé. Bẹ́ẹ̀ mi ṣe wá rò ní pé èmi feel pé tí bá fẹ́, tí bá bí mo ṣe fẹ́ ni tí a jọ wà nínú iṣẹ́, ó máa understand mi, ó dẹ̀ máa last.
So torí pé kí ẹ lè understand ara yín lẹ ṣe fẹ́ ọkọ yín, kì í ṣe torí ìfẹ́?
Ah, ah, why not? Ṣé ó possible kí wọ́n máa lọ bèèyàn kó wá fẹ́?
Ó possible.
Ẹlòmíì lè fẹ́ Ẹlòmíì condition ni, ó lè jẹ́ pé torí ó lówó lọ́wọ́,
Condition.
Lọ́mọ.
ó lè jẹ́ pé òkè torí ó jẹ́ director kó lè máa lò mí sí mú
Àbí?
No.
ni mo ṣe fẹ́.
Wọ́n ti mọ̀ mí náà, so kí ni mo fẹ́ fẹ́ director tí n bá love ẹ̀, mo lè fẹ́. Ṣó possible kí wọ́n pè é?
Kí ni nǹkan tẹ́lẹ̀ gangan náà ká tẹ̀ tún béèrè báyìí, kí lẹ́yìn tẹ̀sí wò pé ókè, ọkọ mi rèé, olówó orí mi rèé, wọlé máa bá lọ?
Ó wà ó, kí ni nǹkan Olówó orí mi alẹ́.
Ẹ mọ̀ pé nílé ayé yìí, nǹkan tèmi like kéèyàn wà nílé ayé yìí ni pé kẹ́ni ẹ ní sùúrù. Mo like kéèyàn ní ìrẹ̀lẹ̀, kéèyàn dẹ̀ ní tẹríba. Ṣé rí, kò sí nǹkan tíyàn jẹ́ nílé ayé yìí tí kò ń tán àfọlọ́lọ́run. But tí àwọn èèyàn bá ń rí ẹ pé, ah, ẹni star ni ẹ, star ni, but kó wá débẹ̀, kó dàbí pé kó wá máa yà wọ́n lẹ́nu pé, ah, ṣe mọ̀ pé ilé ayé, ilé asán, ilé ayé àfọwọ́bà ló sílẹ̀. Nǹkan tí mo rí lára ẹni yẹn ni pé very calm and cool person.
Wọ́n humble.
Very very. Ṣé wọn pé tẹ bá sọ pé ẹ fẹ́ fẹ́ràn nítorí owó, tẹ bá wọlé tán, owó lè tán. Tó bá tán, wọ́n ní aya tó bá fẹ́ ní kinní kan ló máa ń ya lọ. So reason tí mo fi fẹ́ ọkọ mi lọ.
Ok, àmọ́ pé kẹtẹ tó fẹ́ ọkọ yín, ọkọ yín tọ́lọ́run yàn fún yá, àhá, ẹ̀sìn ojú àti rí lórí ọ̀rọ̀ àwọn ọlọ́kùnrin wa dé iná ṣàtẹ̀sílẹ̀ tó ti break heart rí, àbẹ̀tẹ̀ ti break heart ẹ̀ tẹ́ fọ́n yàmàyàmà. Ṣé ẹ ti pàdé bad guy rí?
Ẹ̀wọ̀n kọ́ ló ń ṣàánú wa, kò síbi tí ìṣe ò sí, kò dẹ̀ sí nǹkan tó lè ṣẹlẹ̀. Ṣe mọ̀ pé tíyàn bá lọ, tíyàn bá lọ, èèyàn máa kọ́ kọ̀ọ̀kan, tíyàn bá tún lọ, wá tún kàn mí.
Ó ga.
Títí ẹ bá máa dé, Ọlọ́run á ṣe. Bẹ́ẹ̀.
Ẹni tó break heart tó tẹ̀ dùn yín, tẹ́ fi wò pé, ah, ṣé mo tẹ̀ máa rí rárá ṣá?
Ti ṣẹlẹ̀ sí mi bíbọ̀, kò ń ṣèmi ná, èmi gan kọ́kọ́ ló ṣẹlẹ̀ sí. Ṣe mọ̀ pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ sí èèyàn, bóyá bí ẹni tó súnmọ́ èèyàn, bí àǹtí èèyàn, kẹ́ni yẹn máa ké, kó máa fi gbogbo ojú ayé ẹ̀ ké fún ọdún 10. Ṣe mọ̀ pé ńgbà mi tó bá ń ṣe kinní yẹn, ìwọ gangan tó jẹ́ àbúrò ẹ̀, ó máa dùn.
Máa feel.
But ọ̀rọ̀ àǹtí mi yẹn wá affect life mi at the end of the day, but later on ṣá.
Débi pé ní industry gan á máa ṣe báyìí, "Ah, ó ga, ṣọ́kùnrin lọmọ ẹ̀dẹ̀ ṣàánú ẹ̀." Bọ̀ mo ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lé ní yìí pé ọ̀rọ̀ àǹtí mi ó máa affect mi, ó affect mi so many things. But mo dúpẹ́ lé ní. Ó ti wà.
Ṣe máa fẹ́ yàn.
Bó ṣe máa fẹ́yàn ni àwọn ọkùnrin ó máa ń irritate mi, inú wọn máa ń bí mi bí pé kí n pa wọ́n ni, bí pé kí n pa wọ́n. Àǹtí mi yẹn, gbogbo life ẹ̀ ló fi ké fún ọdún 10. Ah, mo á sọ fún pé ṣó le tó yìí ni? Gbà mo sì kéré, so ọ̀rọ̀ yẹn ló wá ń gbé mi, gbé mi, gbé mi, gbé mi tí mo fi dàgbà.
Ìgbà ogan wá ṣẹlẹ̀ wá rò pé òkè gbogbo nǹkan tó tọ́ sí tí ẹmọ nǹkan tó ṣẹlẹ̀ sáǹtì yín tó ti gbilẹ̀ sínú yín tẹ́ fi dàgbà, ǹgbà ó ní kíní yẹn ká kúrò tẹ́ fi rò pé òkè director dẹ̀ mo fẹ́ fẹ́ báyìí?
Mo ò fẹ́ jọ, mi ò fẹ́ o. Director òṣìwò, ṣé o gbọ́dọ̀ ẹni director? Ṣé director sọ nǹkan tó bá sọ?
Ẹ ti gbọ́ guest no nǹkan tó wà nínú mi tí mo fẹ́ bèèrè.
Ṣé wàá rí pé director
ni ẹ tó lọ?
Nìyẹn director òṣìwò nìyẹn.
Bọ́kọ́ yín director lọ́tọ̀ yín.
Director lọkàn yín, not proud of your husband? Being a director.
Why not? Ẹ wá ní pé ìgbà tó kàn yín wá sí director wà lẹ́rẹ̀ẹ́ ó lè wá ṣe.
Okay, ó sound somehow sí àwọn ẹ má bínú, ẹ jẹ́ change ẹ̀ gbà yẹn. Director.
Ó yá àjà ẹ̀ wáyé.
Director múṣẹ́ lọ.
Ó yá béèrè.
Ẹ dáhùn, àwọn aráalé dúró.
Béèrè wọn ló wà bẹ́ẹ̀.